Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ àti àǹfààní láti máa wo èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ní èní Wednesday 14th 14, àwọn Nigeria military, wọ́n ti surrender fún Boko Haram. Wọ́n ti surrender wípé àwọn ò ní agbára àti fèsì àwọn people yìí mọ́. Ọmọ Yorùbá tàtà, àwọn Nigeria military, wọ́n ti surrender fún àwọn Boko Haram lẹ́ni 14 of what, 14 of May 2025, ẹni ìjọ Wednesday. Àwọn Nigeria military, wọ́n ti surrender wípé àwọn ò ní agbára láti fèsì Boko Haram mọ́. Boko Haram ti take over a lot of cantonment, a lot of military zone. Àwọn Boko Haram ti take over ẹ̀. Gbogbo ohun tá à ń pariwo, tá à ń dábọ̀ fún yín, tẹ́ ẹ bá wa ṣe nàláì nàláì, bá ṣe sósósósó ta pariwo ní 2020, 2021 pé ìyà lọ́jọ́ ọ̀la Nàìjíríà máa fi jẹyàn, ìyà ló wà ní ọjọ́ ọ̀la Nàìjíríà, kò sí ìdùnnú, kò sí ìfọ̀kànbalẹ̀. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Yorùbá, ẹ jẹ́ ká lọ tẹ ní wọ́n là ń pa nísìnyí. Ẹ tún wá wò báyìí, sátúntún ti pariwo fún yín sìn. Àwọn Nigeria military, wọ́n ti surrender. Wọ́n ní enough is enough. Máa fún yín ní video evidence with time and date. Wọ́n láwọn ti surrender ní kòríta táwọn dé. Wọ́n ní because irinṣẹ́ tó wà lọ́wọ́ àwọn people yìí, wọ́n làwọn go ò ní. Wọ́n ní irinṣẹ́ tí Boko Haram ń lò, wọ́n ní irinṣẹ́ táwọn Russia máa fi jagun ni. Mi ò gbọ́ irú ẹ̀ rí o. Òun ló mú mi wá pé jẹ́ kí n tún tètè wá ṣe kíni, kí wá tún pariwo eléyìí síta, kí gbogbo ọmọ Yorùbá gbọ́, kẹ́ wá bá wa ṣí ẹ̀, kí àwọn èèyàn tún mọ̀ kó tó di wípé ogun yìí máa kó wa. Kí kíní tó ṣẹlẹ̀, ẹ má gbàgbé wípé ní 2 weeks ago, wọ́n kidnap ọ̀gá àwọn sójà. Wọ́n kidnap ọ̀gá àwọn sójà. Àwọn sójà ló gbé òbítíbitì owó sílẹ̀ tí wọ́n fi lọ gba man yẹn sílẹ̀. Man yẹn náà ti wá tún bọ́ síta ń sìn, àwọn náà ti wá testify sí gbogbo ẹ̀ ni mo máa gbé evidence àtẹ̀rí jáde fún yín. Ẹ bá mi pín ètò ìsíta, gbogbo ọmọ Yorùbá. Ogun yìí ti wọlé ká wa mọ́. A dẹ̀ ti sọ pé ká dábọ̀ kínní, ká dábọ̀ ogun yìí kó má jà wá. Àti ń pariwo láti àìpẹ́lọpọ̀ ọdún sẹ́yìn, láti ké síta fún gbogbo ọmọ Yorùbá pé ẹ má jẹ́ kógun yìí kó wa mọ́, ẹ má jẹ́ kógun yìí jà wá. Nǹkan tó ń bọ̀ lẹ̀ yóò dẹrùn, nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yóò dáa. Ẹ̀yin èèyàn sọ wípé na lie, ebi máa pa yín tẹ́ bá dìbò. Ẹ ní na lie, ẹ máa padà dìbò tí yín máa bá yín báyìí, tí gbogbo wa ti ẹni, because àwọn ẹbí mi kún Nàìjíríà. Gbogbo wa la máa jọ ń forí ko báyìí sí yìí, gbogbo wa la máa jọ ń jìyà yẹn. Ẹ̀yin kan máa lẹ́ fìyà jẹ olóòtítọ́ wa. Ẹ jẹ́ kọ́rọ̀ Bíbélì ṣe mọ́ wa lára wípé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á nípìn níbẹ̀. Àyèmí tí mo jólódodo àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jólódodo, àwọn ẹbí wa náà jẹ́nu ìyà Nàìjíríà o. Níṣẹ́ tí wàá wo eléyìí báyìí, ọ̀gá sójà bọ́ síta. Man yìí jẹ́ kó yé wa wípé lẹ́yìn tí wọ́n release ẹ̀ tán ni o, wípé irinṣẹ́ tí wọ́n lò láti wá fi kidnap òun, irinṣẹ́ yẹn Nigeria government ò ní, Nigeria Air Force ò ní, wípé àwọn irinṣẹ́ tí Russia tó máa ń lò, òun ni wọ́n kó wá tó fi wá gbé òun o. Hey! Ẹ̀yin ọmọ Nàìjíríà, ó lòun ló lò tó fi wá gbé òun. Wọ́n tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní gbogbo military zone làwọn people yìí ti ń dáná sun one by one. Kí ló dé fi ń dáná sun wọ́n? Wọ́n lo drone láti lọ́ọ́ máa fi bomb. Máa wá fún yín ní video evidence. Ẹ kọ́kọ́ gbójú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò yìí. Bẹ́ẹ̀ bá wá ṣe ń wò ó, opinion titi yín, ẹ máa kọ sí comment section. Opinion yín, ẹ máa kọ sí comment section. Ẹ wá máa bá mi tẹ like, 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 because ọ̀rọ̀ tó wà lẹ́yìn ti di ẹni tó yára lògùn gbè. Èèyàn kan ti sáré gbé fídíò yẹn, ó ti lò ní YouTube, kọ́ má bá fún wa ní reuse content, because èmi náà gbọ́dọ̀ lò ó láti fi create awareness fún ẹ̀yin èèyàn ti tèmi tẹ́ jẹ́ ọmọ Yorùbá àtàtà, nítorí mi ò fẹ́ kí ìran Yorùbá kó parun ni mo ṣe ń ṣe gbogbo ohun tí mo ṣe. Ṣẹ́yìn tẹ́ bá wá wọlé ìtàn, màá tún wá fún yín lánàá dé video evidence àwọn new new set of people. Ó yàtọ̀ sí tẹ́tí rí ní sẹ́yìn o.
Because èyí kan lè máa pé bí old video, not old video. Mo ń sọ fún yín wípé recent video làwọn videos ti máa show fún yín with time and date, with time and date. Time don't lie, date don't lie. So I'm going to show it fún yín kẹ́ lè rí time and date, kẹ́ wá wo bí wọ́n ṣe wá supply àwọn new new irinṣẹ́, new new bomb, new new gun, bí wọ́n ṣe wá supply new new one fún àwọn Boko Haram. Kẹ́ tó wá wo bí àwọn Boko Haram, àwọn fídíò tí máa ṣòfin, àwọn kan tó wà bẹ́ẹ̀ ni mo kàn rán sáré summarize because mo fẹ́ kí fídíò yìí kó délé kó dóko. Àwọn tó máa ń complain pé kò sí data, ẹjọ́ wa ti pọ̀ jù, tí a bá rojọ́, báwo làlàyé wa ṣe fẹ́ múnádóko? Tí a bá rojọ́, báwo làlàyé wa ṣe fẹ́ múnádóko? Ó pẹ̀lú nǹkan tó máa ń jẹ́ kémi gan sáré sọ̀rọ̀ bòròròròrò nígbà míì. Ẹ rí i pé tẹ́lómi bá sẹ́yọ̀ kan, adákẹ́ lọ sí i. Mi ò ṣe bẹ́ẹ̀, máa ṣe pòpòpòpòpòpò ní nítorí pé kó lè dáa, kí information yìí lè carry out, kí ìran Yorùbá má bá kú, káwọn èèyàn lè gbọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, èyí kan tún máa sọ wípé ẹjọ́ yẹn ti pọ̀jù, ẹ̀ ń waste data. Tá a bá rojọ́, báwo lẹ ṣe fẹ́ mọ tó ń ṣẹlẹ̀? Báwo lẹ ṣe fẹ́ believe? A lot ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí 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 báyìí, tí ò ṣe nǹkan kékeré. Ṣẹyẹ lè tí mo fẹ́ fi wọ̀nyí, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí ni. Ẹ máa tún wá rí fídíò bí àwọn Boko Haram, bí wọ́n ṣe lé àwọn Nàìjíríà sójà tí wọ́n mú àwọn Nàìjíríà sójà tó ní kó lọ kojú wọn. Àwọn people yìí dẹ̀ mú àwọn Nàìjíríà sójà, wọ́n dẹ̀ so ọwọ́ wọn sẹ́yìn báyìí, wọ́n dẹ̀ tò wọ́n sílẹ̀ lẹ̀ lọ. Gbogbo àwọn sójà yẹn sìn òkú lẹ́lẹ́jà ń tà, wọ́n ti waste life wọn. Àwọn sójà tí wọ́n tún wá lọ ká mọ́ military zone, wọ́n ti fi bọ́ǹbù gbogbo wọn dànù. Àwọn sójà tí wọ́n bọ́ síta bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ilé ní Wednesday èní 14th, wọ́n ti bọ́ síta, wọ́n ti wá surrender wípé àwọn ò lè fèsì àwọn people yìí mọ́. Ohun tó wá mú tó wá fi dà bẹ́ẹ̀ nísìn, kí lẹ expect pé ó máa ṣẹlẹ̀ nígbà tí àwọn sójà tẹ gbójúlé, àwọn DSS tẹ gbójúlé, tí wọ́n ti bọ́ síta, tó ti ní irinṣẹ́ tó wà lọ́wọ́ àwọn people yàwọn ò ní drone tí Russia fi ń jagun? Gbogbo wa la mọ̀ pé Russia ló ní nǹkan ogun jù. Israel, sorry, Israel àti Russia, àwọn country méjèèjì ni wọ́n ní nǹkan ogun jù. Ọwọ́ ń jẹ́ kó yé wa ń sìn wípé irinṣẹ́ tó ń lò fi bá àwọn jà báyìí sí, irinṣẹ́ tó ń wọlé láti Russia àti Israel ni, kì í ṣe irinṣẹ́ Burkina Faso, kì í ṣe irinṣẹ́ kí ló ti ń pa àwọn country kúṣẹ́kúṣẹ́ yìí wọ́n nínú. Kódà kò ń ṣe America instrument ni wọ́n lò láti fi bá wọn jà. Wọ́n dárúkọ àwọn ibi táwọn instrument yẹn ti wá. Ọ̀gá sójà tó release náà, bàbá yẹn ti bọ́ síta, wọ́n ti grant interview, àwọn náà ti sọ tẹnu wọn pé ohun tó wà lẹ́sìn ó kọjá bẹ́ẹ̀ o. Náà èmi àti yín, ibo wa la fẹ́ gbà tó bá di gbàsgbòsítọ́? Because ẹlẹ́jọ́ ti pọ̀ jù. Tábà rojọ́, báwo lẹ ṣe fẹ́ understand? Báwo lẹ ṣe fẹ́ understand? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ohun tó wà lẹ́yìn ẹ̀, ogun yìí ti wọlé káwa mọ́ already. Adẹ̀ ti sọ fún wa tipẹ́tipẹ́ wípé ká dàbọ̀ ẹ̀. Ẹ máa bá mi gbójú ayọ̀ sókè, máa play fídíò yẹn dáadáa, ẹ wá máa gbọ́, máa play dáadáa, ẹ wá jọ comment yín, ó ṣe kókó, because the first video yẹn, èèyàn kan náà ti sáré gbé, ọmọ Yíbò ó ti sáré lò ó, kí n má dẹ̀ lọ ní reuse content. Ẹ jọ, ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi pín. Ẹ ṣe, ẹ gbójú ayọ̀ sókè, ẹ bá mi wò ó. Ẹ ó yá, ó yá, sọ̀rọ̀.
Boko Haram dey dislodge us. Oh God, my Lord. Oh God, my Lord.
Àwọn Nàìjíríà sójà ló ń sọ̀rọ̀ yẹn o, Nàìjíríà sójà.
Good afternoon, everyone. Thanks for joining me in this video. Today is Wednesday, the 14th day of May 2025. It is alarming that Nigerian soldiers have given up about the fight against insurgency, against Boko Haram, ISWAP, Lakurawa, Mahmuda, all these affiliate terrorists in Nigeria. Now, do they give up directly? I will say yes, because the Nigerian army has come out to say that the drones that the Boko Haram, all these terrorists are using, that they themselves can't detect it, so they can't fight them while they are using the drone. So that is a direct statement of military that there is no way out about this. Right before now, the ISWAP have promised Nigeria that they are going to take over Nigeria. People say that it's not going to be possible. Nigeria is a sovereign nation. I am looking at them because they don't know what is happening now. I am going to reveal to you the The controversies surrounding this drone issue in Nigeria. We have information reportedly that Iranian drones, about 500 of them. I don't know how much one cost. I don't know the significant and The effect of one drone, the damage is going to cost, the armed drone I'm talking about.
500 drones lọ́ní kẹ́yìn wọ́n ra drones. Anyway, a sọ̀rọ̀ later. Ẹ ṣàtẹ̀gbọ́ pé
Now, 500 Iranian drones were shipped to Chad. From Chad, they used helicopter to drop it in Borno State. This thing happened last 2 weeks ago.
Màá fún yín ní fídíò tó fi wá drop ẹ o, màá fi fídíò yẹn náà hàn yín.
These are Iranian drones. Okay. Now, this in the year 2020, Washington Institute, they reported about Iranian drone being shipped to Ukraine. Now, those drones are just exactly the same with the one they are using in Nigeria. When I got the information that was last 2 weeks here, I was surprised because I am not seeing the Nigerian military talking about it. So I was just trying to go down to make more investigation about it. Until today, Nigerian army confirms that Boko Haram's use of armed drones in Borno similar to Israeli Ukrainian types. Now, I want to put it to you that yes, Israel manufactured drone, Ukraine are manufacturing drones. But Nigerian army statement could be 40% correct in the sense that these Iranian drones was in Ukraine and has been in Ukraine since 2020. Yes. So this type of drone they are using against Russia, and this type of drone was used to blow Russia oil and facilities. And it is very difficult to detect it. Even the Russian radar could not detect this drone. So that is what the Nigerian military now are complaining, that they can no longer fight the insurgents because these drones are not detectable. So they can come and wipe out away any barrack they want to wipe out. Their mission is this. Boko Haram, their intention was not against the civilians. Their intention is capture the military and take over the country. That is their mission. And you think that this mission will not be possible? Anyway, we are going to discuss that in details. But just look at this. Do you think that with what this military officer is saying, that Nigeria is not over? Take a listen.
God, no mercy. God.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share, ẹ bá wa tẹ like, comment yẹn jọ̀ọ́.
God, my Lord. Oh God, my Lord. Boko Haram, they pack everything go. They pack everything go. It's normal. All this, sir. Oga, normal, normal, sir. Me, I no get load.
Ṣé gbọ́, I don tired o.
I dey tell you, I dey go.
Ìyẹn ní me I no get load.
They burn our MRAP. They pack everything. They pack everything. See our MRAP here. Oh God. This guy don't get equipment for Mariti o. God.
If you're in Canada and have over $10,000 of debt,
Ẹ bá mi share ètò yìí, ẹ ní dààmú, ẹ jọ̀ọ́.
lines of credit that you can't pay off.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín.
Yes, sir. Hi, sir. Kai, see how these guys they do with us, oh. Kai. See the Boko Haram, they burn our motor all. They pack everything here. See my motor. See my motor. God. I thank God for life. See my motor. See my motor. I thank God for my life. I thank God for my life. See my motor. They burn everywhere. See my motor. Mariti, Mariti is not easy to our people to do. God. Mariti, Mariti, we lost four soldiers. We lost four soldiers. Flat. God. See our MRAP. They burn our MRAP. They burn our MRAP. They burn our MRAP. God, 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 God. If una never ready to fight, make una tell us now. Eh, which kind of problem be this one?
Wọn ò fún wọn ní irinṣẹ́ nígbà tí ò sí irinṣẹ́ Nàìjíríà.
I lost my laborer. Oh God, my Lord. Oh God, my Lord.
Ẹ àwọn olórí burúkú wọn lè kó bìtìbìtì bọ́ wá ká Sunday Igboho mọ́lé, wọn ò lè kó fáwọn sójà wọ̀.
Now, for some of my fans who are writing me about what is happening in Kano State, where Bello Turji is giving almost 5,000 residents of Kano people to leave their ancestral land, to leave their villages, or they will be killed. And the army, the government, They are not doing anything. They are keeping quiet. Okay. I will do video about that. The fresh attack in Benue State, they have completely silenced the APC governor there. They threatened to remove him. The governor even come out to say so, that they threatened to remove him because he wanted to talk. If they told him that, allegedly, they told him that if you talk, we will remove you like we stop or top. And your governor will remain mute forever. These are the tactics that they normally use to silence politicians because politicians love power. But that is not the business of the day. Let us focus on understanding what the Nigerian army said about the use of drone in Nigeria. I tell you, this is a game over for Nigerian security men. This is a game over. They are going to get dislodged from everywhere. And these drones, according to information we got, allegedly is still in Borno area. It has not been deployed or shipped to the southern part. Okay, I don't know what the Benin Republic said that the helicopters are dropping weapons in Kwara State. I don't know the kind of weapon they are dropping, if it is part of the drone, but that is another topic for another day. Now, the operation Hadin Kai of the Nigerian Army has expressed concern over the growing use of armed drones by the Boko Haram terrorists in the northeast, warning that such tactics are difficult to detect using conventional radar system. Major General Abdulsalam Abubakar, Theater Commander of Operation Hadin Kai, disclosed this development on Tuesday during briefing in Maiduguri, Borno State. So it was yesterday they disclosed it. The article continues that he explained that some of the drones being deployed by the insurgents are similar to the ones deployed in the countries like Israel and Ukraine. General Abubakar called on the remaining insurgents to surrender and emulate their counterparts who have laid down their arms and are being treated humanly. He warned that those who refuse to surrender face certain elimination. And this is what he said. The terrorists have changed tactics, resorting to multiple pronged attack on isolated and vulnerable deployments. They use these attacks as propaganda. This is why we are reviewing our deployment to counter their evolving strategies, he said. Despite the new challenge, Abubakar said that Nigerian troops remain highly motivated and resilient. But that is not what we are seeing. No. What we are seeing is that Nigerian army are demoralized. They have lost. I mean, the genuine army. We have terrorist armies. We have genuine armies. Not like the repentant Boko Harams who have been missing then, who are taking the arms and running away from the army back to Boko Haram. So that is why this their surrender tactics, I condemn it totally because I know the game there. How can you say Boko Haram surrendered? You put him into the army and he took the ammunition and he lost, he ran away. So they are playing fools on people that call themselves civilians because that is not what is really happening on the ground.
Irọ́ ló ń pa fẹ́yìn èèyàn.
Now,
Alẹ́ wọn ti capture Boko Haram lórí irọ́.
the article continues that He credited improved welfare package instituted by the military hierarchy for boosting troop morale. And he said, this shows the seriousness with which the government is tackling this conflict. We are confident that in due time we will achieve complete victory over terrorism, he added. The general also noted significant progress in the fight against insurgency, stating that terrorist activities have been greatly degraded and normalcy has largely returned to the northeast region compared to 5, 10 years ago, and this is totally false. This is totally false. All these people, what they are doing is propaganda. If you want to hear the truth, listen to Borno State Governor Zulum. Listen to all these news media from Niger, news media from Chad. These are the only people telling you the truth. How come you are saying that the thing has been degraded? Has Boko Haram used all this air system, both the air defense, drones, helicopter? Has they been using it before? And they are using it now. You are saying that they have been degraded. Okay? Now, speaking on recent development, the theater commander emphasized that warfare involves multiple campaigns, each consisting of coordinated operations aimed at achieving strategic objectives. And he said, in war, you win some and lose some. He said, what matters most is overall balance of success. In just the past week, over 20 terrorists have been neutralized and several weapons recovered. Operations are ongoing on multiple fronts. He noted significant progress in restoring normalcy to conflict affected communities. Now, let me stop the article here. What they have been saying since 10 years ago is that Boko Haram, in fact, Buhari told Nigerians that Boko Haram has been technically defeated, even when Nigerians don't know that he has a plan B to import more And join the people who are staying there. So for you to understand that Nigerians, all these things, it is just propaganda telling you that they have done this, they have done that. Insecurity is increasing. We are seeing it every day. So there is no need to believe in lies that these people are putting up over there. This is very serious. So stay with me. I am still going to bring you about all these insecurity challenges happening from north to south to Delta State, okay? Because a lot of propaganda has been put into this issue of terrorism. Imagine the people kidnapping in Delta State, Edo State, all these people, they know them. They are Fulani terrorists. Mahmuda in Kwara State, Boko Haram in Yoruba land, all those people. But immediately it comes to the southeast, even though Boko Haram bomb cars, all those things, they will change it to IPOB. Why? Because Nigeria don't want a section to leave the country. They don't want that agitation. So they paint everything that comes out from the area to the group that are agitating. But these are lies. These are lies we know. Anyway, what do I know, Seth? Let me know what you think about this video. I am Okochapi myself.
Yes, òun lẹ gbọ́ yẹn o, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá. Ẹ wá jẹ́ kí n gé pápápá, ẹ jẹ́ kí n fún yín láwọn videos tó kù ká wá sọ̀rọ̀ lé lórí. But kí n tó gbé next video wá, ẹ̀yin ọmọ Yorùbá tata, ẹ má fall sí propaganda lies. Gbogbo nǹkan tó bá sọ fún yín, it's all lies. Kò sí òtítọ́ ọkọ ń bẹ̀, kò sí òtítọ́ ń bẹ̀. Òtítọ́ làwa gbé wá fún yín. Nàìjíríà ti lọ, Nàìjíríà ti ṣe kí ni, ó ti lọ. Ẹ jẹ́ sáré gbè mí wá. Mi ní fẹ́ kí fídíò yẹn gùn jù torí àwọn tó máa lẹ́jọ́ wá ti pọ̀ jù. Ẹ jẹ́ kí sáré ṣòwò wa ní fídíò bí wọ́n ṣe lọ́ ṣe kí ni, bí wọ́n ṣe wá distribute àwọn drone, àwọn weapons, àwọn bomb, bí wọ́n ṣe wá distribute ẹ̀ fún wọn. Ẹ wá jẹ́ kí n fi fídíò ẹ̀ wọ̀nyí, ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ wò ó. Òun lẹ́wọ̀n yẹn o, kò sí nǹkan méjì. Ẹ jẹ́ kí n slow volume yìí gan kó má lọ fún wa ní copyright. Ẹ jẹ́ slow volume ẹ̀. Ṣé ti rí wọn bí wọ́n ṣe pọ̀ tó yẹn? Ẹ ti rí copter yẹn, nǹkan tó wá deliver fún wọn, òun lẹ gbọ́ nínú news yẹn, òun lẹ gbọ́ tí màá yẹn sọ yẹn. Gbogbo àwọn drone tí èèyàn expect, tí àwa gan tó jẹ́ pé Nigeria military gan ò ní, òun ló kó wá fún wọn o láti Israel, láti Israel káàkiri káàkiri bẹ́ẹ̀. Àwọn Nigeria military ti wá jẹ́wọ́, wọ́n láwọn drone táwọn people yìí lò, wọ́n ní Nigeria military ò ní. Àwọn drone yìí ni wọ́n fi ń bomb, tí wọ́n fi ń pa àwọn èèyàn. Ẹ̀yin náà imagine. Ẹ wo fídíò tẹ́ ẹ wò yẹn, wò dáadáa, ẹ wò dáadáa, ẹ wo fídíò yẹn dáadáa. Ẹ wo bó ṣe wá fi copter já fún wọn. Ẹ wá wo báwọn people ṣe pọ̀ tó sínú gbóńbẹ̀ tí wọ́n wá dúró, kó ní kálukú lè gba títí ẹ̀, kó lè máa lọ sí location títí ẹ̀ tó bá fẹ́ dúró sí. Bí àwọn people ṣe wà, wọ́n ti pín wọn sí location by location. Oníkálukú wọ́n ti ní location títí ẹ̀ tó máa ti operate. Oníkálukú ti ní location títí ẹ̀ tó ti ní inú igbó ní location. Wọ́n ti mount ara wọn sí gbogbo inú igbó káàkiri. Kò ní funny wípé èyí tí igbó ńlá wà lẹ́yìn kùlé yín, àwọn people yìí wà ńbẹ̀ tó ń gbé ńbẹ̀. Wọ́n á yọ wọlé, wọ́n á yọ jáde. Ẹ̀ nímọ̀ Fúlàní máa rin ìrìn 3 hours, 5 hours ní inú igbó kìjikìji. Ohun tó wá mú àwọn sójà tó jẹ́ wípé wọ́n train wọn fún ogun, inú igbó ló ti train wọn tí wọ́n lè káwọ́ sókè. Ta lèmi àti yín tá ní tètè wá wọ̀rọ̀ kọ̀ ṣàdá kó tó di nílá? Ta lèmi àti yín tá ní tètè kángára wa kó tó di bó ló yá mi tó bá délé tán? Báwo la ṣe fẹ́ ṣe? Ọ̀nà wo la fẹ́ gbé gbà? Irú orin wo la fẹ́ kọ sí gbẹ̀du eléyìí? Ìdí nìta fi ní kẹjẹ ká gbéra, àwọn ọmọ Yorùbá tàtà. Ẹ̀yin náà gbọ́ iye drone tọ́lọ́kú wá fáwọn people yìí, 500 drones. Màá fún yín ní sample. Wọ́n capture ìkọ́, wọ́n snap drone wọn yẹn. Màá gbé picture wá fún yín kẹ́ wo bí drone yẹn ṣe rí. Kì í ṣe drone kékeré, drone tó yin bomb, tó yin bomb, drone tó yin bomb. Wọ́n wá ní káwa dáwó kára drone. Èyí kan wọ́n ń condemn ẹ̀. Anyways, gbogbo ẹ̀yin tẹ́ ń condemn super mega rally, mo fi Elédùmarè bẹ̀ yín, tí ọ̀rọ̀ mi bá ta báyìí, ẹ jèbùrẹ́.
Mo fi Ọlọ́run bẹ̀ yín, mi ò jà, mi ò sọ̀kò ọ̀rọ̀ lọ bá anybody. Bó ṣe yé mi mo ṣe ń sọ, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ wá kí n ṣe kí ni tẹ́ ẹ̀ kọ́ rally, ẹ jẹ́ ká dìde. Gbogbo nǹkan tá a bá lè fi support rally, ẹ jẹ́ ká fi support. Kóìkí ní ká ra drum, ẹ jẹ́ ká dá owó. Ìwọ tó bá lè ra ẹyọ kan, ìwọ tó bá lè ra márùn, ohun tó lè mú Nigerian military, ẹyẹ yọ ibi tẹ́ máa ti mọ̀ wípé ó ti tán, ó ti tán fún orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tó lè mú Nàìjíríà military sọ wípé àwọn òrírí drum yẹn rí, drum tó fi ń ja ogun ní Russia ní Israel ní Ukraine ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wípé drum yẹn ti wà too powerful jù. Ẹ wá sọ fún mi, ṣáwa táwájú ọmọ Yorùbá ṣá lè afford ẹ̀? Àìwá lè afford ẹ̀, èyí tó ṣe kékeré, ẹ jẹ́ ká dáwó kára. Èyí tó bá ń ta 600,000, 1 million àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mi ò mọye tó ń fi bẹ́ẹ̀ tàwọn kiri yẹn. Ẹ pé Ọláyọmí Kóìkì, tẹ bá ní agbára àti rà á, ẹ rà á, ẹ gbé ránṣẹ́ sí Kóìkì. Tẹ́ ẹ bá lágbára, tó bá jẹ́ owó lẹ́yìn fẹ́ fi sílẹ̀, ẹ pé Ọláyọmí Kóìkì, wọ́n á fún yín l'account tẹ́ máa fowó sí. Tẹ́ bá fi owó rán mi, máa fi jíṣẹ́. Tí ẹ bá fi owó rán mi, èmi Lady K máa fi jíṣẹ́. Ìṣẹ̀dá mi ò ní jẹ́ kí n rí ohun tó máa mú mi jẹ́ owó Yorùbá Nation ní ìkóríta tadé. Ẹ má bínú, ìkóríta tadé, ìkóríta tadé kì í ṣe ìkóríta téèyàn máa jalè. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́, mi ò bá wọn fi Yorùbá Nation jalè rí, mi ò dẹ̀ ní jà. Ẹ má bínú, ìtọ́pá mi lórí ìtọ́wọ́rọ̀ yẹn ń ká mi lára, ó ń dùn mí, mi ò ní bá wọn jà á. Now, ẹ gbójú ayọ̀ sókè, ẹ wá wo nǹkan tó tún ṣe fáwọn Nigeria military. Ẹ wá wò. Ẹ jọ, one minute. Now, ẹ tún wá bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ wá bá mi wo nǹkan tí àwọn people ṣe fún Nigeria military. Ẹ wá wo bí wọ́n ṣe mú àwọn tí wọ́n tì wípé kí wọ́n lọ bá wọn jà. Ẹ wá wo bí wọ́n ṣe mú wọn, bí wọ́n ṣe so wọ́n ní okùn. Ẹ wo ohun tó ṣe fáwọn Nigeria military, ẹ wò wọ́n. Ẹ tún wo eléyìí náà. Ẹ má bínú, mo fẹ́ gbé, ẹ má bínú, mo fẹ́ gbé fóònù yẹn súnmọ́ ni. Bọ́n ṣe máa máa pa Allahu Akbar òní ẹ tó máa máa pa àwọn èèyàn. Bọ́n ṣe máa máa pe Allahu Akbar òní ẹ tó máa máa ṣiṣẹ́ bí. Bọ́n ṣe máa máa pe Allahu Akbar. Ẹ wo àwọn Nigeria military ni wọ́n di ọwọ́ wọn sẹ́yìn yẹn o. Àwọn Nigeria military tó rí mú, àwọn ẹni ẹlẹ́ni ti give up pé enough is enough, àwọn ò lè fèsì wọn mọ́ báyìí. Àwọn people yìí tún ní microphone, microphone wọn lẹ́gbọ́n tó fi ń sọ̀rọ̀ yẹn o. Àyè gbà wọ́n, àyè gbà àwọn people ìkọjá bẹ́ẹ̀, àyè gbà wọ́n débi wípé ẹ ṣàgbọ́ nínú fídíò tí mo play fún yín lákọ̀ọ́kọ́, wọ́n ní láti sọ fún odidi community, more than 500 houses, wípé kí gbogbo wọn kúrò ní community yẹn, láì jẹ́ bẹ́ẹ̀ àwọn máa wá pa wọ́n. Wọ́n fẹ́ take over abẹ́, wọ́n fẹ́ fi bẹ̀ ṣe lé. Bí wọ́n ṣe fẹ́ máa gbà ní each each state nìyẹn tó máa fi mú dé ilẹ̀ Yorùbá, kó tó wá dàbí àwọn ọmọ Yorùbá Nation àlálàbárò àlálàjọsọ lẹ́yìn Olódùmarè. Kò sọ́ba, kò síjòyè, kò sí senator, kò sí honourable, kò sí governor tó rí tèmi àti yín rò. Ẹ má sì gbàgbé pé gbogbo ìgbà ni mo máa ṣe kíni ni mo máa sọ fún wa wípé igídẹyẹ fò ni wọ́n. Wọ́n ní kókókó làárọ̀ fàdí tí òun ni mò ń fi ọ̀rọ̀ yẹn ṣe, tí mo fi máa ń tẹnu mọ́ statement kan wípé igídẹyẹ fò làwọn people yìí, tó bá ṣẹlẹ̀ wọ́n máa gbé bẹ́ẹ̀. Gbogbo wọn ni wọ́n mọ ọ̀nà tí wọ́n lè gbà fi sá kúrò ní Nàìjíríà. Èmi àti yín, ta lẹ́bí, ta lára, ta ní ènìyàn sí ìlú táwọn ò mọ bí ta fẹ́ gbà. Ẹ má wàá jẹ́ ká lajú wa sílẹ̀ kógun yẹn jà wá. Ẹ jẹ́ ká dìde, ká gbára wa lágbàtàn. Ẹ jẹ́ kí ọmọ Yorùbá kó dìde. Gbogbo ohun tó bá ní ká ṣe láti lè fi dáàbò bo ilẹ̀ wa, Bíbélì gan sọ, ó ní ohunkóhun tí o bá ní kó fi ra ẹ̀mí ẹ padà. Super mega rally la ní báyìí ó ta lè fi ra ẹ̀mí wa lọ́wọ́ kidnapper o, lẹ́yìn Olódùmarè. Ọ̀dẹ̀ lọ́mọ tó bá ṣípá, òun nìyá àti bàbá máa gbé.
Tí a bá ṣípà lọ, Olódùmarè máa jà fún wa. Tí a bá ṣípà lọ, Olódùmarè máa dìde fún wa, ló máa gbèjà wa jà. Ọ̀nà tá a lè gbà ṣípà ní pé gbogbo nǹkan tá a bá ní, ká fi ra ẹ̀mí wa padà láti lè fi sponsor super mega rally tó fẹ́ ṣe. Kódà tí Májàsọ́lá bá sọ fún wa pé òun ò ṣe rally mọ́, ẹ jẹ́ kí àwa náà ká sọ wípé àgbà a máa ṣe rally yẹn, a máa bọ́ síta, a máa pa gbogbo títì rẹ̀, a máa takú wípé àṣemọ́, kí wọ́n tètè fi wá sílẹ̀, kó ní kálukú máa lọ nílùú ẹ̀, kó tó di wípé wọ́n máa fi drum, wọ́n máa fi bọ́ǹbù gbogbo wa mọ́lé, kó tó di wípé ẹ̀kọ́ máa dédé gbọ́ni lọ́gànjọ́ òru tílé máa ṣe kẹ̀ù kẹ̀ù kẹ̀ù. Ẹjọ́, torí Ọlọ́run, ṣé sójà tó lọ sójú ogun, tó jẹ́ pé ní orí yòó dilé, tó ti rí fìrífìrí ikú, ṣóun ló máa wá gbọ́ pógún ṣẹlẹ̀ lẹ́yìn kùlé ilé ẹ̀, ló máa wá lòun tẹ̀ fẹ́ béèrè wípé ẹjọ́, ṣé Boko Haram ni, kó tó mọ̀ bóyá òun máa sá? Ó máa sá 440. Ẹ wo fídíò tí mo kọ́ play fún wa, ẹ gbọ́ nǹkan tí àwọn sójà yẹn sọ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n ti kó gbogbo belongings àwọn lọ, wọ́n ti dáná sun gbogbo mọ́tò àwọn, wọ́n ti kó gbogbo weapons tí wọ́n lè fi protect ara wọn, àwọn people yìí ti kó lọ. Ṣé irú àwọn yẹn lọ́ máa wá gbọ́ pé ogun Boko Haram ṣẹlẹ̀ lẹ́yìn ìkúlé ilé wọn, lọ́ máa dúró pé wọ́n fẹ́ protect èmi àti yín? Ìbéèrè tí ó fàjà, ẹ kọ sí comment section, kẹ bá mi pé ètò yìí síta, kẹ bá wa tẹ thumb up lé. Ṣé irú sójà bẹ́ẹ̀, sójà tó pe "My God" lójú ogun, "I'm tired, they burn my car, they do this," kò ní wọ́n pé kó tó di pé máa fi bọ́ǹbù bọ́ǹbù orí òun dànù, kóun tètè wá bí tó máa ságbà? Ó máa shock yín wípé sójà máa máa wá inú ihò lẹ̀ tó máa sá sí nígbà tí àwọn people bá bẹ̀rẹ̀. Ọmọ Yorùbá tàtà, jẹ́ ká wake up, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí. Kò sí nǹkan kan mọ́ nínú one Nigeria. You believe in one Nigeria, you are at your own risk. You believe in one Nigeria, you are at your own risk. Look at Tinubu. Ṣé Tinubu fẹ́ sọ pé òun gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni? But Tinubu ti wò wípé yes, mélòó lókun tóun fẹ́ lò láyé, ohun tóun fẹ́ make ní orúkọ another continent máa make ẹ lọ. Tó bá ṣẹlẹ̀ lẹ́ni lẹ́ni, gbogbo ọmọ Tinubu ló máa fẹsẹ̀ fẹ́. Ọmọ Tinubu mélòó lẹ mọ̀? Ṣojú méjì lọ ni. Fọláṣadé, Ṣèyí Tinubu, ṣojú méjì lọ. Àwọn tó kù, ṣẹmọbi tó wà? Bóyá wà ní Canada tí mo wà yìí gan, táwọn ẹni ẹlẹ́ni ń jayé. Ṣèyí Tinubu àti Fọláṣadé Tinubu, tó bá ṣẹlẹ̀ pì kó tó di pa pọ́kàn, ṣùgbọ́n pì lásán kí pa tó dún, wọ́n ti fìlú sílẹ̀. Ọmọ Yorùbá tàtà, ẹ má gbàgbé pé bó jẹ́ neighboring country, Benin Republic ni, Ṣèyí Tinubu àgbàbẹ̀ sá lọ o, Fọláṣadé àgbàbẹ̀ sá lọ o. Bàbá wọn ní ọ̀rẹ́ bàbá wọn ní President Talon o, ọ̀rẹ́ kò rí kò sùn bàbá wọn ní President Talon. Kí Ṣèyí Tinubu kó wà lórí ìrìn kó di kẹ o, á sì rápálá wọ Benin Republic. Láti Benin Republic, ó máa fìlú sílẹ̀, ó máa fi Áfíríkà sílẹ̀. Èmi àti yín tà lẹ́bí, tà lára, tà lẹ́yọ̀, kí ló dé táwa ní níra wa? Ká dìde, ká jà fúnra wa. Ẹ jẹ́ kí wọ́n fún wa ní sample drone tí wọ́n sọ nípa ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká gbára wa. Ẹ jẹ́ kí n tún sáré fi wọ̀ wá, kẹ́ wá gbọ́ ohun tó bá dé. Àwa ò ní dákẹ́, àníyé create awareness, a continue àti máa ṣe kíni, àti máa ṣí àwọn èèyàn wa níyè. Ó wá kù sọ́wọ́ èmi àti yín, tí a bá fẹ́ kí ìran wa kó bọ́ lóko ẹrú, láti ṣe kíni, láti dìde, láti support. Náà ẹ gbójú ayọ̀ sókè, ẹ bá mi wò nǹkan tí mo gbé sójú screen yìí. Ẹ bá mi wò ó, ẹ gbójú ayọ̀ yín sókè, ẹ bá mi wò ó. Wọ́n ní Nigeria Army confirm Boko Haram's are use of arms drone in Borno, similar to Israel Ukraine. Ṣètìrí báyìí, òun lẹ́ rí yẹn, irú drone tó ń lò òun lẹ́ ń wò yẹn o. Drone yẹn ni wọ́n capture yẹn. Wọ́n dẹ̀ fẹ́ trace àwọn drone yẹn, àwọn Nàìjíríà ò rí trace, because àwọn drone kan wà tó bá lọ lójú òfurufú, wọ́n á trace ẹ̀, wọ́n á bomb ẹ̀ dànù, ẹ̀ kọ́ rí tó máa scatter, tó máa jábọ́. Wọn ò rí lè ṣe o. Wọ́n dẹ̀ ń lò wọ military zone, wọ́n dẹ̀ lọ fi ń bọ́ǹbù wọn mọ́bẹ̀, wọ́n á dẹ̀ tún move drone wọn jáde. Drone yẹn á wọ bẹ̀, á bomb military zone. Àwọn military ò dẹ̀ rí kankan ṣe sí. Wọ́n á ṣe kí ni? Wọ́n á tún kangara wọn. Òun lẹ́rí tí Sahara Report náà ti gbé yìí o. Punch ó ti gbé, BBC ó ti gbé, àwọn newspaper tó lẹ́nu ní Nàìjíríà ó ti gbé. Ẹ jẹ́ kí n tún wá sáré fún wa ní ìmíì. Ah, ṣé kí ni ìwà tó sì báyìí? Mo bọ̀, mo fẹ́ gbé Ohun tí ọ̀gá àwọn military tó sọ, mo fẹ́ gbé yẹn wá ni o. Kò sí nítòsí, fídíò dẹ̀ ti ń gùn, mi ìfẹ́ kó gùn jù, but later màá gbé yẹn náà wá fún yín. Ẹ̀yin tẹ́ bá wà for the first time, ẹ subscribe sí YouTube channel, ẹ tan notification bell, kẹ́ máa bá wa kálọ. Ẹ̀yin tẹ́ ti subscribe, tẹ́ tan notification bell, ẹ tan notification bell. Ẹ jẹ́ kó máa yé àwọn èèyàn pé ogun yìí ti wọlé already. For Nigerian military to surrender to Boko Haram, who am I and you ta fẹ́ fèsì wọn? Kó tó wá di wípé ó máa kọjá agbára, ẹ jẹ́ ká dìde, ọmọ Yorùbá. Ẹ má jẹ́ kó súnwọ́, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Àwọn kan ti fara wọn sílẹ̀ láti jà fún èmi àti yín, láti dáàbò bo ẹbí èmi àti yín. Àwọn tó wá fara wọn sílẹ̀, kì í ṣe ẹnu lásán ló máa fi ṣe, ẹnu lásán ò ṣe. Ẹ jẹ́ ká jọ pìmọ̀ pọ̀, ẹ jẹ́ ká jọ pawọ́ pọ̀, ẹ jẹ́ ká support gbogbo àwọn tó bá jẹ́ umbrella nínú struggle Yorùbá Nation yìí. Ẹ jẹ́ ká support wọn láti jọ fi ṣiṣẹ́ yìí. Olódùmarè á sì fún wa ṣe. Àwọn onílẹ̀ ò ní fi wá sílẹ̀, á ní ṣe lásán. Yorùbá Nation, no going back ni. Yorùbá Nation, no going back. Àwọn ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká dìde sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ojú òní tì wá o, ogun ò ní kó wa o, ibi ò ní ṣẹlẹ̀ sí wa o. Ogun yìí ti wọlé o. So many videos ló wà ńlẹ̀ o. Ogun ti wọlé o. Ọ̀tọ̀ lógun rice jíjẹ, ìyẹn ṣẹ̀ṣì mọ́ láàbọ̀ o, ṣùgbọ́n eléyìí, ogun tó máa wọlé, tó máa palẹ̀, tó máa pa ọ̀nà ni. Kó má bá wádùn tó máa wá pa ìlú run. Ẹ jẹ́ ká tètè dìde. Ẹ ti rí àwọn ọba wa, èwo ni wọn ló bọ́ta? Ṣé wọ́n fẹ́ sọ wípé àwọn ò rí gbọ́ ni? Tó bá tẹ̀ sọ wípé nítorí àwọn tá à ń pè Yorùbá Nation bá ṣe máa ń sọ̀rọ̀ sí wọn, àwọn òwò program wa, ṣé wọn ò tún gbọ́ newspaper? Ṣé wọn ò rí newspaper? Gbogbo etí newspaper ń gbé, ṣé wọn ò tún rí yẹn náà? Wọn ò rí tí Sahara Reporter gbé, wọn ò rí tí Punch gbé, wọn ò rí tí BBC gbé. Ṣé wọn aláwọ̀ ò rí yẹn náà? Kí ni wọ́n ṣe sí? Wọ́n dákẹ́ ni, as if nothing is ṣẹlẹ̀, as if pé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Òun ni wọ́n dákẹ́. Nítorí ìdí èyí, gbogbo àwọn ọmọ Yorùbá tàtà ẹ, wọ́n lẹ́ni tó bá dákẹ́ táyà bá dákẹ́, ẹni tó bá dákẹ́ táyà bá dákẹ́. Ẹ má wàá jẹ́ ká dákẹ́ o, kí aburú má bá dákẹ́ mọ́ wa lára, kí ibi má bá ṣẹlẹ̀ sí wa, kí wàhálà má bá wọlé tọ̀ wá. Ogun kò easy o. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn orílẹ̀-èdè tó ti jagun rí, àwọn ló lè ròyìn fún yín. Wọn ò tí ì bọ́ bẹ́ẹ̀, wọn ò tí ì bọ́ bẹ́ẹ̀. Ìlú Germany, bí Ọlọ́run ṣe gbà fún ìlú yẹn tó, tí yóò sì padà gbà fún àwa náà ní ilẹ̀ Yorùbá wa. Ogun tí wọ́n ti jà rí nílùú Germany, òun ló affect water system wọn o, up to this movement tí wọn ò tí ì ní omi gidi. Òun ló affect omi wọn ní ìlú yẹn. Pẹ̀lú bọ́lá ti ṣe gbà fún wọn, tó ti settle, everything ti wà okay, tí Germany ti di ìlú tó ń ran tálíkà lọ́wọ́, ìlú tó ṣe bínú láti lọ sàsálà fún ẹ̀mí èèyàn. Ẹ wo ogun tó ti jà, mélòó mélòó àwọn ìlú bẹ́ẹ̀. So kó bàbá òdi wípé ẹ àwọn náà máa wá jagun, ìkọ́ wá bàjẹ́, tá a máa wá máa lélélélélé nígbà tá a bá gba Yorùbá Nation, tí apá ò ní padà wá ka mọ́, tá a máa wá di wípé tó à ní choice, a máa filẹ̀ bẹ́ẹ̀ for life ni. Kó má bàa dà bẹ́ẹ̀ la ṣe ní ká tètè ṣe kí ni, ká tètè kangara wa. Tá a bá gba Yorùbá Nation sí, àwọn tó jẹ́ lórí wa náà, àwọn náà ti mọ ohun tó ń ṣẹlẹ̀. Ṣebí ogun kan ló lé wa Nàìjíríà? Ẹ jẹ́ ká ṣe fọwọ́ jíjẹ múmu sílẹ̀. Ogun kidnapper, Boko Haram lógun tó lágbára jù tó lé wa nílùú Nàìjíríà tàfi láṣẹ mọ́. So ogun insecurity yẹn, òun làwọn èèyàn wa máa kọ́kọ́ mójútó, tọ́lọ́ wọn á sì bá wa ṣẹ́ ogun yìí. Nítorí ìdí èyí, àwọn ọmọ Yorùbá tàtà, ẹ̀yin tínú bá ń bí, ẹ jọ̀ọ́, ẹ má jà mọ́, ẹ má bínú mọ́. Ẹ̀yin tẹ̀mí gan bá ti ṣẹ̀ láti paṣẹ ọ̀rẹ́ ẹnu mi, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ má bínú sí mi. Ọmọdé ni mí, ọmọdé ò sì mórí jẹ kó má ra lọ́wọ́. Ẹ̀yin tí program Lady K bá ti gùn jọ máa rojọ́ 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 tẹ̀ ń bínú, ẹ má bínú. Bó ṣe yé mi mọ ni. Tí n bá ṣe àlàyé, ẹ ní understand. Ẹ̀yin lè sọ wípé ẹ ti wà nínú system yìí tipẹ́, ẹ ti mọ bó ṣe lọ, nítorí ẹ̀kẹ́yìn má fẹ́ tọkítọ́kí. Ṣùgbọ́n àwọn tó jẹ́ new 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 people ń kọ́, ọ̀rọ̀ la máa fi ṣí wọn létí, ọ̀rọ̀ la máa fi jẹ́ kó mọ bó ṣe ń lọ. So therefore, gbogbo ọmọ Yorùbá, èmi Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, mo bẹ̀ gbogbo ọmọ Yorùbá tó bá ń bínú, àsìkò ìjà kọ́ nì, àsìkò ìbínú kọ́ nì, àsìkò tá a máa sọ wípé àgbọ́ra ara wa yé òun kọ́ lélẹ́yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde, ká gbárùkù tí ogun tó wà nílẹ̀ sí. Ojú ogun tá à ń pariwo ní 2020 lọ, ojú ogun tá à ń pariwo ní 2021 lọ ní ogun tó wà nílẹ̀ nísìn báyìí.
Olódùmarè á sì kó wa yọ. Ogun ò ní kó wa, burú ò ní ṣẹlẹ̀ sí wa. Lọ́la iná tẹnu, lọ́la kúfọ̀yàkù, lọ́la àwọn tó nílẹ̀, lọ́la gbogbo gbarúmọlẹ̀, ní agbára ńlá ti Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Àdìrí jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation, wú lórúkọ ti tèmi. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ tẹ notification bell, kẹ́ dẹ̀ bá wa fọ́n ètò yìí síta. Ohun tó mú yín tẹ̀ ń share program àwọn ọmọ Yíbò, ẹ bá wa share títí àwa ara wa náà, ẹ bá wa pín síta. Ẹ jọ, ẹ̀yin tẹ̀lé máa share comedy, share gbogbo ẹ̀, ẹ share ilé náà sínú WhatsApp contact, ẹ share kó má dìgbà tó bá wá dé ṣẹlẹ̀ tán làmọ́ wá ní à ṣe bá dẹ̀ sọ nígbà yẹn. I was so surprised nígbà tí mo ṣe program kan, àwọn tó wo program yẹn wọ́n ju bí 3,000 people lọ. After 2 weeks làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní ṣe program yẹn lọ́wọ́ ń ṣí ẹ̀, làwọn èèyàn wá sọ wá kíní kan ò kíní kan. Mo kàn wọ́n báyìí pé ṣé bẹ́ẹ̀ mi ti sọ láti last week, tẹ́kọ̀ọ́ tẹ́ ẹ̀ bá wa ṣí ẹ̀, ó ti wá délẹ̀ sí. Àwọn tó send information yẹn sí mi wọ́n lé ní 10. Mú kàn wò báyìí ni pé kí lélẹ̀ ń ta ti pariwo ẹ̀ síta. So òun gbà yẹn lóòótọ́ pé bá wa ṣí ẹ̀, bá wa ṣí ẹ̀, ẹni náà láì ó wá kàn wá ní gímú tán, àtọyún inú àtọmọ ọwọ́ wá bẹ̀rẹ̀ sí ní pé. So ẹ má jẹ́ kó dà bẹ́ẹ̀. Eléyìí báyìí sìn, a lè ló máa yá kó lọ pẹ́, a sì lè ló máa pẹ́ kó lọ yá. Tá bọ́ lè sí pé ihun tó wà ńlẹ̀ ìsìn wàhálà kò pẹ́ mọ́, kò pẹ́ mọ́, ó ti di kíákíá kíákíá ni. Ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ ní sàkékè, omi gbóná ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó ti di kíákíá. So ẹ bá wa fọ síta, ojú òní tí Yorùbá Nation, no going back. Ẹ má dẹ̀ wá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize àwọn nǹkan tí mò ń tà, ẹ wo aṣọ ní bíbá yìí. Irú designer wo lẹ fẹ́? Aṣọ òkè ni, àdìrẹ ni, Kampala ni, Ankara ni, léèsì ni, Guinea ni, Guinea Kampala ni, gbogbo ẹ̀ ló wà níbí báyìí lọ́dọ̀ Lady K, ready to wear. Ẹ nídàá tí wá tailor. Bákan náà, àwọn aṣọ ọkùnrin ó wà available ní sizes, ó wà. Ẹ̀yin tẹ́ sanra gan, size yìí wà. Ẹ̀yin tẹ́ ga, tẹ́ fit, tẹ́ fit dáadáa lọ́kùnrin lóbìnrin, mo láṣọ tó máa size yẹn. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin kàn ga títí yín ni normal ẹ̀ kíní ni yín, aṣọ títí yín wà. Ẹ̀yin tẹ́ ga, tẹ́ kúrú, tẹ́ sanra dáadáa, size yín wà. Ẹ̀yin tẹ́ jẹ́ pé ẹ̀ tún sanra púpọ̀, èèyàn kúkúrú ni yín, size yín wà. Gbogbo sizes ni mo ní bíbà ní àǹkárá ni, àdìrẹ ni, léèsì ni, aṣọ òkè ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items, ẹ jẹ́ kí n gbé sample wá kí wá fi hàn wá. Ẹ jẹ́ show wa ní sample. Ẹ jẹ́ show wa ní sample. Ẹ jẹ́ show wa ní sample. Yeah, àwọn sample rẹ̀ báyìí. Ṣé ọṣẹ àánú lẹ fẹ́? This one is ọṣẹ àánú, ọṣẹ aṣínà, ọṣẹ ìbùkún. This one is ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ arọ́bì, ọṣẹ back to sender, ọṣẹ àgbélépọ̀tà, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. I have them in sizes. Ẹ rí i pé different different sizes làwọn eléyìí, and I have them in different different products. Tó bá yẹ pé ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, ó wà. Tó bá jẹ́ ọṣẹ arọ́bì, ó wà. Tó bá jẹ́ ọṣẹ ẹ̀bẹ̀, kí ló ti pè, ọṣẹ ìtúwọ́ aṣínà àwọn àgbà, ó wà. Tó bá wá jẹ́ pé ọṣẹ àgbélépọ̀tà, àbẹ́yìn kò wà níbí ìlú òyìnbó àbẹ́ anywhere, ẹ kàn máa ń forí kó aláǹtakùn, ẹ kàn máa notice pé nǹkan kan kọ yín ní body, ẹ jọ, torí ọlẹ́ má wọra yín níran o. Sign burúkú ni, nǹkan burúkú ni, kì í ṣe nǹkan tó dáa. Ayé ò ní wọ̀ yín ní aṣọ èrí, ayé ò ní da àwọn burúkú bòyìn tí ò ní jẹ́ kó lóore kó rí yín. Èèyàn tó bá ti ń forí kó nǹkan, tó ti ń forí ojú kó nǹkan, kì í ṣe nǹkan gidi. Tó kàn máa yẹ ah, kọ́kọ́ kọ́run lójú sí ah, kí lè báyìí, kì í ṣe nǹkan tó dáa. Sign burúkú ni. Ayé ò ní sọ yín sókùnkùn, ayé ò ní da àwọn burúkú bòyìn tó lórí ayé yóò fi ní rí yín. So àwọn ṣẹ́ tẹ́lẹ̀ máa fi wẹ̀ láti fi ṣẹ́ ogun lónírúurú, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn spiritual items tó dẹ̀ wà very very active, very very active. Mi ò kàn lè máa wá show testimony ni, the way people were patronizing me, tó dẹ̀ give testimony, and even people were even introducing me to people pé ah, ẹ jọ̀ọ́, àwọn yìí fún mi phone number yín ní Lady K, ẹ jọ̀ọ́, wọ́n lè ta àwọn spiritual items, mo need nǹkan báyìí, mo need nǹkan báyìí, tí Ọlọ́run dẹ̀ ń gbàdúrà. Ọlọ́run wá ń gbàdúrà. Tí a bá lè sin Ọlọ́run, tí a dẹ̀ nígbàgbọ́ nínú orúkọ rẹ̀, wàhálà ìwọ ń ṣiṣẹ́.
Ṣẹ́rí, there is a lot of things tó ń ṣẹlẹ̀ séèyàn nínú ayé, tó sì jẹ́ wípé àwọn ètò àdúrà wà téèyàn lè lò fún gbogbo àwọn onírúurú ìṣòro téèyàn bá dojúkọ. Àwọn ètò àdúrà wà, àwọn iṣẹ́ wà tí èèyàn lè lò fún ẹni ìṣòro téèyàn bá dojúkọ, anything tó bá ṣẹlẹ̀ síyàn. Ṣé ẹ̀ wọ́kọ lẹ̀ ẹ̀rọ́kọ ni, ọ̀nà dí, kò sówó, kò sígbà, kò sí anything, ìṣòro téèyàn bá dojúkọ, àwọn ohun èlò àdúrà ó wà tí èèyàn lè lò. So mo ní àwọn ohun àdúrà, àwọn iṣẹ́ lóríṣiríṣi. Tó bá jẹ́ ẹni tó bá máa ń mu ìmukúmu, tó ti sọ ìmukúmu, tó ti sọ́dọ̀ oúnjẹ, tó ti wá wọnú ẹ̀jẹ̀, nǹkan tó máa lò wà kí nìyẹn máa rùn sí, kò ní mu gbogbo ìmukúmu yẹn mọ́, kò ní mú mọ́. So àwọn nǹkan èlò àdúrà ó wà lóríṣiríṣi. Àdúrà gbogbo wa máa gbà ní ṣe àṣetì. Bákan náà, èyí tẹ bá nídìí àwọn lọ́fíńdà, òun ni àwọn iṣẹ́ wà lóríṣiríṣi lóríṣiríṣi ni àwọn iṣẹ́ yẹn wà. Ibi ìtẹ́ bá ti fẹ́ ni lóríṣiríṣi, iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lóníkálukú wọn dẹ̀ ń ṣe. So àwọn iṣẹ́ ìṣẹ́gun ó pọ̀ lóríṣiríṣi. Ìwọ kàn déyàn tó yẹ pé tó bá kàn débi iṣẹ́ bá, òyìnbó á dẹ̀ máa bínú sí ẹ, òyìnbó á dẹ̀ máa complain about you. Ìkórìíra ni. Wàá wẹ gbogbo ẹ̀ dànù, gbogbo ẹ̀ pátápátá báyìí wọ́n máa wẹ̀ dànù. Gbogbo àwọn tó ń bínú sí yín máa bẹ̀rẹ̀ sí ní yọ́nú sí yín, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní yọ́nú sí yín lọ́lọ́kan òjọ̀kan ní kíákíá. So gbogbo àwọn ètò iṣẹ́ yẹn ló wà. Bákan náà, òróró àánú, òróró ìṣẹ́gun, ẹ kàn máa fi para ní, ẹ lè mix ẹ pẹ̀lú body cream yín. Ẹ ìṣẹ́gun yín sálálẹ́ lẹ máa máa lò ó. Tàánù lélẹ́yìí, tẹ́ bá ti ń jáde lọ láàárọ̀, ẹ fi nǹkan yín para. Yàtọ̀ síjọ́ Tuesday nìkan lẹ̀ nílò, ẹ máa fi nǹkan yín ṣe kí ni, ẹ máa fi pa body yín. Ẹ rà àánú gbà, ọ̀nà gbogbo wa máa ṣí, ọ̀nà wàhálà ní àṣẹ Èdùmàrè. Ẹ ọba tó wà àkéjáde nínú odò, ó máa wá ire ayé títí wa náà rí fún wa. Bákan náà, èyí tẹ́ bá wá nídìí àwọn lọ́fíńdà, àwọn lọ́fíńdà ńláńlá lóríṣiríṣi, ẹ òun nìyí. Ẹ nídìí Miss Paris nílá, ẹ nídìí kékeré. Actually, ńlá yẹn ò tí ì dé, but ó máa tó dé. Kékeré ló wà available for now. Òun ni. Ẹ wá nídìí àwọn lọ́fíńdà ńláńlá báyìí tó ní iṣẹ́ nínú, ṣé Holy Michael tó ní iṣẹ́ nínú lẹ́fẹ́ ní àbọ̀nà ọ̀la, àbí back to sender, gbogbo ẹ̀ ló wà. Àbí èyí tẹ̀ wá fẹ́ yìí tí kò ní iṣẹ́ nínú, tó kàn jẹ́ just ordinary perf lẹ́kọ̀ọ́ need, ó wà available. Báwo lẹ ṣe fẹ́ sí? Dọ́sìnì mélòó, pálí mélòó, gbogbo ẹ̀ ló wà available ní ìlú Hamilton, ní ìlú Canada. Kò sí country náà tí mi ò lè send the spiritual items sí. Kò sí any country, máa send ẹ̀ sí yín adọ́dọ̀ yín. Ẹ dẹ̀ lò, ẹ jẹ́rìí sí agbára Ọlọ́run, kì í ṣe agbára Lady K. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kì í ṣe lọ́wọ́ Lady K, nítorí pé kí ni? Orúkọ Ọlọ́run la fi ṣe tó fi ń jẹ́ bí idán, tó fi mú yes, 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 tó confirm. Ẹ máa ní testimony ayọ̀. Ṣé lórí ọmọ ni, lórí ọkọ ni, lórí iṣẹ́ ni, lórí ibùjókòó ni, ẹ ní testimony ayọ̀ tẹ máa gbégbá ọpẹ́. So ẹ pè mí, kẹ́ patronize mi. Anyone tẹ bá ti fẹ́, ẹ pè mí. Àdúrà gbogbo wa máa gbà, àní ṣubú fọ̀tayọ̀. Ẹ̀yin tẹ́ ẹ wọkọ̀, ẹ rọkọ̀. Ẹ̀yin tẹ́ ẹ wáyàwó, ẹ rí ìyàwó láṣẹ Èdùmàrè. So bí gbogbo ẹ ṣe jẹ́ nìyẹn. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tó bá wá jẹ́ wípé àwọn jewelries náà lẹ bá tún fẹ́, àwọn jewelries lẹ́yìn fẹ́ ní tiyín, jewelries lọ́lọ́kan òjọ̀kan, ẹ àwọn jewelries náà ṣe kí ni, ó wà available. Ìtẹ́ bá ti fẹ́ set of jewelries, gbogbo ẹ̀ ló wà. Tó bá dẹ̀ jẹ́ pé pure gold, àwọn 18 karat gold, ó wà available, ó wà available. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Bó jẹ́ chain, bó jẹ́ earring, bó jẹ́ bangles, bó jẹ́ set, ẹ pè mí, máa forward wọn sí yín. Ẹ select tẹ́ bá fẹ́ lórí WhatsApp. So WhatsApp number tẹ́ lè fi reach out sí mi, òun nìyẹn. Ẹ má gbàgbé bá wa pé ètò yìí, ojú òní tì yín. Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Ire o. Ẹ bá wa tẹ top up, kẹ́dẹ̀ bá wa like. Ó dàbọ̀.